Èmi sẹ́lẹ̀sẹ̀yìn, the king of Musaba.
This thing is going to ruin your life.
Sọ̀rọ̀.
Are you so incompetent? Mo fún yín ní simple assignment, ẹ lè carry it out.
Even though tí ọmọ just ordinary policeman tó bá miss for 2 days is a big point, talk less of ọmọ commissioner.
Kó sínú àbí kí wọ́n porúkọ ẹ̀?
Janu ni sà.
Já sínú ni.
Bẹ́ẹ̀ni sà.
Tí o bá sọ̀rọ̀ àwa padà já sẹ́wọ̀n ni.
Kí ni?
So because pé a ti attach owó mọ́ report yẹn, lẹ́yìn méjèèjì ṣe wá sílé mi.
Èmi lọ́jà jù, èmi ọmọ yín ló mú mi lọ́kàn. Owó èlò lowó owó tí ó tàn.
Olórí burúkú kan ní mẹ́yìn ihò Napoli yáyá lọ́ọ̀ mi.
Owó nápò àbò owó nápò.
Ṣí India ní mẹ́yìn sọ.
Jakinsan mo pè ọ́.
Naked naked video.
Máa fi sórí altar church ní pásítọ̀ yín máa wò ó. Àwọn ọmọ ìjọ tó bá nífẹ̀ẹ́ sí náà máa wò ó.
Níbo ni o wà ní April 4?
Ibi tó yẹ kí n wà ní mo wà.
Mom, ah, is there anything wrong in taking drugs, Mom?
You're a fool.